بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الذي هو كتب الجلالة وشمس النبوة والرسالة ولا هادي من الضلالة ولمنقذ من الجالة صلى الله عليه وسلم صلاة دائمة اتصال وتوالي متعاقبة بتعاقب الأيام والليالي. اللهم آمين. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba lèwi lè ṣe alagafúrù, ọba aláforíjì, ọba tí kẹ́ni lẹ́yìn tó bá foríjì ẹ̀dá tán. Ìrẹ́ ẹ̀dá àbíyàn bá ṣẹ̀ wọ́n, wọn wá ní ha ẹ àwọn ti foríjì ọ, bẹ́ẹ̀ ni kò ní tán lẹ́mìí wọn. Tọ́lọ́run ọba ò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀dá bá ṣẹ̀ Ọlọ́run ọba tó bá wá mú tẹ̀sùn bá àforíjì tí ń ṣe é pé astaghfirullah, yóò padà Ọlọ́run wà ní mo foríjì ọ, mo yááfì ẹ. Ọlọ́run ọba ò tún ní padà sọ pé bẹ́ẹ̀ náà ló ṣe bẹ́ẹ̀ níjọ́ wo ní. Ọba tí gbàgbé ẹ̀ṣẹ̀ ni, ìran ẹ̀dá ni kì í forget, bẹ́ẹ̀ ni wọn kì í forgive. Ọlọ́run ọba lèkì ọlá méjèèjì ní bẹ lọ́dọ̀ rẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ wa kó pẹ́ díẹ̀, ẹ má bínú, ìrìn àjò ló fà á o, ẹ má bínú, ẹ foríjì wá. Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run yóò ṣàlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa, ọlá àwọn ẹni rere. Bí àríyàn ṣe rí nìyẹn. Náà àkọ́kọ́ àdúrà wa lórí ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ń bá wa ṣíà ẹ̀, Ọlọ́run ní pa yín lẹ́kún, ọlá Muhammadun Rasulullah. Bó ṣe rí nìyẹn. Àkọ́kọ́ àdúrà wa ní orí ètò yìí, ìyá àti bàbá tá a tara wọn jáde, Ọlọ́run bá wa kẹ́ wọn, wá bá wa dúpẹ́ fún wọn. Ọlá bisimilahi kulu wọlọ́, bisimilahi rahman rahim, kulu wọlọ́hu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Amina, amina. Bákan náà, àdúrà wa ẹlẹ́ẹ̀kejì, òun náà ni bàbá mi oníwàásí àgbáyé. Mo sọ níjọ́ òní, bàbá nìyá tíra, duplicate lásán lèmi, photocopy lásán ni mí. Bàbá gan nìyá tíra, original copy. Ọlọ́run o, àlékún àláfíà ara èyí tó nara tán tí ò ní ṣẹ́kù síbì kan bá ń ṣe fún Mọ̀lánà Sheikh Muhammad Muhyiddin Ajani Bello. Ọ̀là amina, ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àdúrà wa ẹlẹ́ẹ̀kẹta bá a ṣe ń ṣe náà nìyẹn. Àwọn kan ni wọ́n ṣe wàhálà bá a ṣe wà ń bì, àwọn náà ní ẹrú Ọlọ́run, wọ́n níye àmọ́ Ọlọ́run Allahu ya'lamu ansara sunnati. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ran Ìsìláàmù lọ́wọ́ tẹ́ a fi wà níbi tá a wà nílé agodo yìí, Ọlọ́run bá ní dúpẹ́ fún yín o. Èè mọ́ wàá dùn yín ní ládàá bẹ́ẹ̀, àlùbáríkọ láwọn ẹni rè. Ìjọ tọ́lọ́run bá ṣe tá àti fún yín ní ládàá, ha, Ọlọ́run ò mọ́dùn wá ní ládàá bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó dá sí bá a ti wà ń bì lónìí, kódà bá a tún ṣe lọ́wọ́ yìí, a tún ráwọn jàmáà wa tí wọ́n tún fún wa ní support pé à aláàjì ẹ̀ tún gbà, ẹ̀ tún gbà, aláàjì ẹ̀ tún gbà. Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín o. Alibarikọ lánàbí wa Muhammad, ọlọ́mọdé yín ládàá bẹ́ẹ̀. Wá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn àtẹ̀yìn náà lájọ́ ń ṣe. Ọlọ́run ṣàlékún dáadáa. Ẹ máa bá wa share ẹ̀, ẹ dẹ̀ máa bá wa invite àwọn èèyàn. Bó ṣe rí nìyẹn. Ọ̀làlá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀rọ̀ kan ni à ń bá bọ̀, à ń sọ̀rọ̀ nípa istikfar, àforíjì, ali istigfaru, ìtọ́, Allahu akbar, ìjẹ́wọ́ fọlọ́run pé èyí tí mo ṣe tí ò dáhùn, Ọlọ́run dákun yááfì mi. Ọlọ́run, èyí tí mo ṣe tí ò dáhùn, forí ẹ̀ṣẹ̀ mi jì mí. Bó ti rí nìyẹn. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmanir rahim.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní nàbí ìbádí àní anal gọ̀fúrú rahimu. Àyà tí mo lò lánàá nìyẹn. Nàbí ìbádí àní anal gọ̀fúrú rahim. Ọ̀rọ̀ Ọlọ́run ó sọ fún Ànábì wa Muhammad, ó ní wa ànábì, bá ń fún àwọn ẹrú mi, bá ń fún wa ní làbárè pé mi Ọlọ́run ọba ọba àforíjì ni mí, pé mi Ọlọ́run ọba ọba àkẹ́ ni mí, pé mi Ọlọ́run èmi lèmi foríjì ẹ̀dá yáyá ẹ̀dá. La ilaha illallah. Ọlọ́run ló dá wa, ó wá ti mọ̀ pẹ́lẹ́sẹ̀ náà ni wá, ó ti mọ̀ pá máa ṣẹ̀hún toró mọ̀ ibi tó ti mú wa wá, ó ti wá fàyè àforíjì sílẹ̀. Gbogbo wọn tó bá já ṣáájú, àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ só ń foríjì wọn ni. Gbogbo wọn bá lé tíyàwó rẹ̀ sí ọ tó wá lò ní gbà, kódà tó níwájú Ọlọ́run ò ní foríjì, ṣèbí wọn náà ń ṣàṣìṣe, ṣèbí wọn náà ń ṣàṣìṣe, ẹ ò ń ṣàṣìṣe, ẹ máa foríjì ra yín. Gbogbo wọn bàbá tíyàwó rẹ̀ ṣẹ̀ tó wá yarí, rọ̀bì ọlọ́nìnà bí ìbàdí, ọlọ́ni wa nẹ́bí bá ń fún àwọn ẹrú mi ní làbárì anàlẹ́gọ́ fúrú rahimu, pé mi Ọlọ́run ọba ọba lè lè ṣe ọba aláforíjì ni mí. Ó mọ ara àwọn òmùgọ̀ èèyàn tí ó máa fẹ́ sí ọ, ó máa rínú àwọn tẹ́jọ jókòó, àwọn tẹ́jọ dúró, àwọn tẹ́jọ ń ṣe, àwọn tẹ́jọ wà, wọ́n máa fi ìwà àgọ̀, wọ́n máa fi lọ ẹ́. Sùúrù dọ̀wọ́ rẹ̀, wá ṣe sùúrù máa wọ́n bígbà tó rí wọn mọ̀ wá lámì àforíjì. Àforíjì bàbá ìyàwó ẹ̀ mọ̀ sí ọ o, ó lè ìdá ìdá ẹrú Ọlọ́run ọba kan, Ọlọ́run má ti ṣe dáadáa fún ó tíráfù, ó wá délé, kò pé ìyàwó ẹ̀ ìjọ tí ó délé, la ilaha illallah, ó bẹ́ẹ̀ lómi tí ń gba kéwú fún ìyàwó rẹ̀ nínú ilé. Ó yẹ kó ti yí ọba àti sọ́hun, torí gbogbo ọ̀rọ̀ ni wọ́n máa fẹ́ fọjú wò. Ó bẹ́ẹ̀ lómi tí ń gba kéwú fún ìyàwó rẹ̀, tí ń gba kéwú fún ìyàwó rẹ̀, tí ń gba kéwú, ó ní ha, ó wá ṣe sùúrù, ó mú un mọ́ra, ha, kò ké. Ìjọwọ́ lè múrú ẹ̀ mọ́ra, ìjẹ́mi náà lè múrú ẹ̀ mọ́ra. Ó wá ní à, ẹ mọ̀ kú sẹ́ńbẹ̀ yẹn, ẹ kú iṣẹ́ tó wí. Ìyàwó kó sínú ìdààmú, ọkùnrin tọ̀hún ń sá káàkiri, ó kàn ara mú kọ́kọ́rọ́ ni, ó sì mẹ́wù mẹ́ta méjì, ó bá jáde. Bó ti lọ nìyẹn, ẹnìkan ò mọ̀. Ó wá pè ìyàwó lórí fóònù, mẹ́jẹ̀ wọn orí ọmọ ò sáà máa lọ. La ilaha illallah. Ìyàwó náà ẹ̀rù bà pé ẹni tí ó sọ̀rọ̀ yìí, ẹ wàhálà dé. Ó wá sá lọ ọ̀dọ̀ àwọn tó bí i, ní wọ́n ń pariwo, dákun ẹ bá ń bẹ bàbá alágbájá, ẹ bá ń bẹ làgbà alágbájá. Nàbí ìbádí àní anàlẹ́gọ̀ fúnrò rahimu. Ọlọ́run wa nẹ́bì bá ń fún ẹrú mi, bá ń fún ní làbárè pé mi Ọlọ́run ọba àforíjì ni mí o. Èmi máa ń foríjì ẹ̀dá ni o, èmi Ọlọ́run. Ìwọ náà máa láforíjì, ó ṣe máa wọṣọ Ọlọ́run lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa foríjì ra yín, kí àáfàá kó foríjì àwọn ọmọ kéwú ẹ̀, wọ́n máa ṣe ọ́ o, torí wọn kọ́ ló bí wọn, kódà ọmọ tó bí gan yóò máa ṣe ọ́, àfi kó o máa foríjì wọn o. Ìwọ ọ̀gá, ìkànnù àwọn ọmọ rẹ ó sì ọ bóyá ó gbé ọ lówó, ó wá lò ní gbà, kódà àfi tó bá sanwó òun, tí ò bá san kọ́ kí ló fẹ́ ṣe? Ó kàn sọ̀rọ̀ rẹ ló kọ́ ni, ó kàn fẹ́ fúnra ẹ lókì tó ní ni. Máa ṣe sùúrù, wá máa fún ẹ jẹ́ ká máa foríjì ra wa, á máa ṣẹra wa, ẹ jẹ́ alẹ́mí àforíjì. Àìlẹ́mí àforíjì òní wàhálà fi báyé. Ìwọ náà fẹ́ gbẹ̀san, ó fẹ́ gbẹ̀san, wọn à ní rí tọ̀hún mọ̀ tí ẹni wá rí. Ìyàwó ó torí ìpọ́kọ rẹ fẹ́ lómi ilé ẹ̀ ẹ̀ la ilaha illallah, ó wá bọ̀kọ rẹ lórúkọ jẹ́, onígbà ni, oláwo ni, oníwà bá káríà ẹ̀ jẹ́. Kí ló dé? Ṣé wọn nìkan ló ń bẹ láyé ni? Bí wọ́n bá fẹ́ lómi ilé ẹ̀, solúsàn tiẹ̀ ni pé bó ló ṣe fẹ́ ní sùúrù. Lóòótọ́ àmọ́ ṣọ́ọ̀kì èèyàn, bó ṣe wá ṣọ́ọ̀kì ẹ̀ wá ṣe sùúrù ni. Ó rí pọ́kọ ẹ, ẹ̀rù rẹ̀ ò mọ̀ bá ni pé ha, Lọ́pọ̀ bó mo ṣe fẹ́ ṣe pẹ̀lú obìnrin báyìí, ṣé kò ní ṣe gbá báyìí tó wá fọwọ́ lẹ́rán tó ń wò ó. Àìmọye obìnrin ó sì pa á yán sínú ọbẹ̀ torí pọ́kọ rẹ̀ fẹ́yàwó lé. Ẹlòmíì dá ásíìdì sínú oúnjẹ torí pọ́kọ rẹ̀ fẹ́yàwó lé. Ẹlòmíì ó jọkọ rẹ̀ ó sùn tán yányán, wá yọ bíléèdì, ó bẹ̀rẹ̀ sí la ọkọ rẹ̀ bí ìgbà tí wọ́n ń sà ní àdá. Kí ló dé? Ayé rẹ̀ nìkan ló wà ní. Tí wọ́n bá fẹ́yàwó lé ẹ, sùúrù ni kò ṣe. Èyí tí mo sọ yóò lè má tẹ́ ẹ lọ́rùn, tó bá ti Ọlọ́run ọba lọ́rùn, ó ti tó. Nàbí ìbádì àní anàlọ́gọ́ fúrò rahimu. Ọlọ́run wa nábì bá ń fún àwọn ẹrú mi ní làbárè pé mi Ọlọ́run ọba aláforíjì ni mí, ọba kẹ́ni mí, èmi máa kẹ́rù ni o. Ibi tí mo ti yà lọ, á fọ́ ọ̀rọ̀ yìí, á ṣe láwẹ́láwẹ́. Ìwà àfa àtọmọ kéwù rẹ bá sí ọ, ẹsẹ tó díjú má rí, ṣé wọn náà ṣe Ọlọ́run ni? Ẹ ó ṣe wá ẹsẹ tí wọn náà jọ Ọlọ́run, wọn máa sí ọ. Níjọ́ tá a ti kó yín tira yín láti jẹ́, ó yẹ kó máa yí ọ pé gbogbo wọn ò lè rí bákan náà. Ó mọ eré yìí tí ó máa sí ọ, ó mọ eré yìí tó hàn tánú àwọn ọmọ tó kó sọ́dọ̀. Ìwọ bàbá tó bímọ, ó mọ eré yìí tó yàtọ̀ láàrin àwọn ọmọ rẹ. Má ṣe pèlè, má dì sónú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí bàbá dì sónú wọn, ó padà dìdàkudà láyé. Oníwà sọ pé ẹ̀yin ìyókù mi, mo níṣẹ́ tẹ́ fẹ́ ṣe o, ẹ máa bẹ́ẹ̀ mi náà ṣiṣẹ́ kan, á lọ bì kan, a fẹ́ lọ dí pẹ̀lẹ́ nìkan. Ìwọ ni wọ́n bọ̀ wá dí pẹ̀lú ẹ̀yẹn. Ó jẹ́ ṣe sùúrù kó má kúkú tó lérò pé ó fẹ́ kú. Nàbí ìbádìí àní anàlọ́gọ́ fúrò rahimu. Àìforíjìra wa, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà nípò lẹ́nì, ó torí ipá wọn kan ò dìbò fún un, ó wá ní ládùúgbò yẹn wọ́n máa spell pepper, òun á jẹ́ kí wọ́n mọ̀. Kí ló fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ sí? Ò nídìí yẹn. Èèyàn máa fi dáadáa correct àìdáa ni. Tó bá rẹ̀ nìkan tí ń hùwà tí ò dáa sí ẹ, wọ́n á fọwọ́ lẹ́rán. Ìwọ máa fi dáadáa correct ẹ̀. Tá a bá ṣe, tá a bá kà á sínú ẹni tí ó là láyé, ó náà máa comply ni, ń bọ̀ wá forí balẹ̀ níwájú ẹ̀. Àmọ́ tá a bá ṣe é nínú olórí ibú yányán, yóò máa wá ṣe é lọ títí tí ó fi bọ́ sọ́wọ́ Ọlọ́run. Nàbí ìbàdí bá fún àwọn ẹrú mi ní làbárè àní pé mi Ọlọ́run ọba tí mo ṣẹ̀dá àwọn tí mo mọ̀ wọ́n tán yányán. Ó mọ ibi tó ti jáde níbi ẹ̀ṣẹ̀ ni. Ṣèbí wọn náà láwọn kan tó ń ṣẹ̀, ìwọ náà láwọn kan tó ń ṣẹ̀. Bó o bá ti forí jẹ nìkan, àwọn tó náà ní foríjì ọ, ìwọ náà sì ní rà foríjì lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn mo apá kan nìyẹn nínú àforíjì. Apá kejì, Ọlọ́run wa Nábì wa Muhammad, istaghfiru rabbakum. Ànábì Húdù ń sọ fún àwọn èèyàn rẹ̀, òun láàmú fẹ́ lójú lọ́la lágbára Ọlọ́run. Ó ní istaghfiru rabbakum, ó ní ẹ wá foríjì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yín, summa tubu ilayhi, ẹ wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín tí ó dáa, ẹlẹ́ẹ̀ní padà síbẹ̀ mọ́. Mélòó mélòó nu ìsìkìfàrù tá a ṣe tá a tún wá padà síbẹ̀. Àìdá oní ń bẹ lọ́wọ́ rẹ̀ tó o ti sọ fọ́lọ́hún èèpo kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, tó o tún wá padà síbẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ní ẹ, ẹlẹ́ṣẹ̀ lèmi náà, àwọn náà tí wọ́n ń gbọ́ wa, ẹlẹ́ṣẹ̀ ní kálukú wa. Bóò láti fẹ́ mọ́ lọ́dọ̀ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni istigifaru, la ilaha illallah, àforíjì tẹ̀rí yẹn, istaghfiru rabbakum. Ẹ dákun, ẹ jẹ́ á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ẹ jẹ́ á sọ fọ́lọ́hún pa ní padà síbẹ̀ mọ́ o. Ọlọ́ni summa tubu ilayhi yumatikum mata'an hasana. Bó bá tọrọ àforíjì, bílẹ̀ bá dí mọ́ ẹ, tíwájú ò ṣe lọ, tẹ́yìn ò ṣe lọ. Ọlọ́ba wa dúpẹ́ fún gbogbo àwọn àfà dáadáa, àwọn àgbàlagbà àfà, àwọn àfà rí, àwọn abiyamọ àfà. Wọn wá ní ọ̀dà ńgbà ìsìkìfàrù nílé mọ̀ sá. Tó bá wá sá títí, ó rí tí wọ́n sílẹ̀kùn gbogbo tó díwọ̀n ẹ̀, gbogbo ọ̀nà tó dí tó rọ́nà lọ, wọ́n sì fìwé ẹ̀ lé ẹ lọ́wọ́ báyìí. Ojú oorun rẹ ni wọ́n ti máa ṣí gbogbo ilẹ̀kùn tó dí fún ẹ.
Bùkátà ọmọ wa bí ya, ìwọ tí yà jẹ́rí, ó wà dẹni ọlá, ó dẹni ọlá. Istigifaru ní jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì wọ́n fún ládùúgbò ní ó lélẹ́yìn pọ̀, yóò pọ̀. Wàhálà tí wọ́n náà ń ṣe nu ayé, ṣé kò pọ̀ ni? Wàhálà tó ń ṣe nu ayé, ṣé kò pọ̀ ni? Ó pọ̀. Wọ́n náà wo iye ọ̀ràn tó ti dá. Ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bíi criminal ni, most wanted. Àìmọye most wanted tó wá lọ police station, tó ní ẹ dákun, wọ́n ní ẹ mú ọmọ wa kan, wọ́n lẹ mú, wọ́n lẹ kó mọ́rúgà lálẹ́ àná, àwọn afẹ́ gbàlẹ̀, ẹ dákun DPO. DPO máa sọ pé, "Ah, Mr Man, ẹ̀yin kọ́ lẹ̀ ń bẹ lára ògiri tá a lẹ fọ́tò yìí ni?" Ó lè mí kọ̀ gbà ó tọ́mọ̀ ni ó mọ̀ ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lórí ọ̀daràn ni ọ́, wọ́n náà mọ̀ pé ó dáa. Èsè tó jẹ́wọ́ ara rẹ, ẹ jẹ́ á jẹ́wọ́ ara wa fọlọ́run tó ní wá. Ibi tá a kù sí yẹn, ká sọ fọlọ́run pé Ọlọ́run kò foríjì wá, àwa ní padà síbẹ̀ mọ́. Látara àforíjì, Ọlọ́run yóò máa tẹ́kùn màtá àní hasanan ilá ajali musamma, títí tí ó fi dijọ́ tó kú láyé. Máa ṣe stikifaru àtijẹ́ rẹ àti imú rẹ, ó rí i pé kò nílé, wàláì kò nílé. Ọ̀rọ̀ rẹ ó mọ̀ wá dùn, Ọlọ́run ó mọ yanjú àlámọ̀rí rẹ, yóò mọ yanjú tọmọ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó ti kó bá gbogbo ilé. Ìwọ náà, ìwà ìdá tó ń wù yẹn, ẹ̀san rẹ yóò padà ké lórí àwọn ọmọ rẹ. Bó bá wá ń tọrọ àforíjì, wọ́n mọ̀ bọ́ wá parẹ́, wọ́n mọ̀ parẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní bẹ́rù bá ṣe Ọlọ́run, tó bá ṣe Ọlọ́run, la ilaha illallah, tó ṣàìdá kan, ọkàn rẹ̀ wọ́n fi dọ́ọ̀tì kan sínú ẹ̀mí ẹ̀, sínú ọkàn ẹ̀, dọ́ọ̀tì kan máa wà ńbẹ̀. Tó bá wá tọrọ àforíjì, wọ́n mọ̀ wá bá a há, wọ́n mọ̀ wá wò pé ṣé yóò padà síbi ẹ̀ṣẹ̀ yẹn. Tí ò bá ti padà sí, wọ́n mọ̀ bá a há díẹ̀díẹ̀, wọ́n bá a há tán. Àmọ́ kò ní dàbí ẹni tí ò ṣẹ̀ lọ́run rárá o. Ó yẹ kó máa yí ọ. Man lazima li istighfara, man lazama li istighfara, Anábì ló sọ bẹ́ẹ̀ o. Ja'ala Allahu lahu min kulli hammin farajan. Gbogbo ẹni tó bá dún ní mọ́ pé Ọlọ́run foríjì mi, istighfaru tí ń ṣe, gbogbo òrònú rẹ̀ láyé tó mú dorí kodò, àwọn Ọlọ́run sì lánú ẹ̀. Wa min kulli dhiqin makhrajan. Gbogbo ọ̀nà tó dín fún tí ò rọ́nà lọ yẹn, gbogbo ọ̀nà kọ̀rọ̀ mọ́mọ́dá tá a fi ọ́ sí, la ilaha illallah, Ọlọ́run àwọn Ọlọ́run á sì la ọ̀nà yẹn, ọ̀nà tó fún un á sì ní ó fẹ̀ fún ẹ. Warazaqahu min haythu la yahtasibu. Àwọn Ọlọ́run àmọ́ wá bíyà bùkátà rẹ̀ níbi tí ò lérò pé bùkátà ti lè bíyà. Ọmọ ìyá mi, inna hadhihi tazkiratun. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ wà lórí Facebook, ẹ foríjì mi o pé mo pẹ́ díẹ̀ lálẹ́ yìí. Ẹ dákun, ẹ yá fi wá. Èè travelling ló fà á, ẹ wá dákun, àwa ń sáré bọ̀ ni, ẹ foríjì wá. Ọlọ́run ṣàlékún dáadáa fún yín. Yín fún yín 20 minutes lórí Facebook, bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ wo bóyá alẹ́ rẹ́ nìkan èèyàn méjì fún ní ẹ̀bùn lálẹ́ yìí. Báyìí bẹ́ẹ̀ bá wà, nọ́mbà tẹ́ máa kó wá sí lórí rédíò tá a wà yìí, 0700 10051 005. Bí ó ṣe rí nìyẹn, tá a bá rẹni tí yóò pè wọlé nam lábẹ́ bẹ́ẹ̀. Àwọn tó wà ní outside Nigeria, +234 90 7444 1005. Bí ó ṣe rí nìyẹn, tá a bá rẹni tó máa pè wọlé o. Now. Àwọn alaikum. Ta ló ń bá wa sọ̀rọ̀ àtàdúgbò wọlé tí ń sọ̀rọ̀? Àdéhùn bó ló ń jẹ́ àdéhùn? Lọ́nà Ayétòrò. Torí pẹ́yìn lẹ pè wọlé yẹn, tẹ́ ẹ sì já àfa lọ́la lágbára Ọlọ́run, ẹ wá gba Quran. Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí? Ẹ yí kíní yẹn lọlẹ̀. Àfa Maruf. Àní ẹ yí kíní yẹn lọlẹ̀. Àfa Maruf Ọ̀dẹ́yẹmí, ẹ wá gba Quran méjì lọ́la àti sẹ̀mó. Salamu alaykum wa rahmatulah wa barakatu. Ọlọ́run o, wọlá Anabi wa Muhammad. Ṣe alẹ́ rẹ̀ nìkan sí àbójútó Ọlọ́run o. Ètò tẹ́ ń gbọ́ yìí ó ní wàmà nẹ́sìrò illa min indillah. Istigifaru là ń tú lọ́wọ́ báyìí, á wà á tú àtàmọ́tíláyè lè kedere ni èyí lè látòrò kọ́dúrì ó fi dé, insha Allah. Èmi ọmọ yín tẹ̀ ń gbọ́ náà ni Alhaji Muhammadu Muhyiddin Muhammadu Gidadu Muhammadu Bello Maisuna Maalem, aláfíà ara tó nara tán bániṣẹ́ fún Mọ̀lánà Asheik Muhammadu Muyideen Ajani Bello, wá ṣàánú èmi náà, kémi náà lẹ̀ ẹ̀mí gígùn èyí tó tọ́ pẹ̀lú àlàáfíà ara. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Orúkọ mi ni Táíwò Adémọ́lá Peter, tí gbogbo ayé mọ̀ mí ní Kàkàkí Ìbàdàn. Mo ń fi àkókò yìí rọ gbogbo wa pé ẹ jẹ́ ká máa gbọ́ iléeṣẹ́ wa ẹlẹ́rọ àmì, iléeṣẹ́ tó ní ìmísí tí gbogbo ayé mọ̀ ní
It's okay, it's okay. I'm coming. Close that door. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo ẹ̀yin jàmá wa tẹ́ wà ń bẹ̀, Ọlọ́run ṣàlékún dáadáa fún yín. Gbogbo ẹ̀yin olóríire, wait. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ wà ń bẹ̀, Ọlọ́run ṣàlékún dáadáa fún yín. Àánú Ọlọ́run yóò máa bá gbogbo ẹ̀yin olóríire tẹ́ ti wà ń bẹ̀ yẹn. Alájà wa Adéjọkẹ́ Adékọ́lá, Ọlọ́run gbàdúrà yín o. Ìbí wùmí ń kọ́ wúríwá tàṣàkẹ́ ayẹni, ojú òní tì yín o. Alájà wa Àdùnní Ṣìtú Bádìrúdì, ojú òní tì yín. Allahu Akbar. Ìyá wa dáadáa, alájà wa ẹrú ń dúpẹ́, àánú Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Ee, olórí oníbàṣít, ẹ̀mọ̀kújọ́ mẹ́ta, Ọlọ́run pẹ̀lú wa. Wọ́bìláì Olùsàn, àánú Ọlọ́run tó dára tán yóò máa bá yín. Ee, wàlọ́ Abíọ́lá Fasasi, ẹ ṣé gan. Ọlábísí Bello Olùsàn, àánú Ọlọ́run yóò máa bá wa. Mo fẹ́ sáré sọ̀rọ̀ kan. Mo sọ̀rọ̀ istikfaru kan lánàá, àwọn èèyàn wá ń pè mí lórí ẹ̀, wọ́n ń béèrè pé báwo ni. Inshallah, gbogbo ẹni tó bá fẹ́ máa ṣe 777 yóò máa jẹ́ 777, ìyẹn àdádùsògòrò nìyẹn, èyí tó kéré níbẹ̀. Ẹni tó bá wá fẹ́ ṣe ńlá ẹ̀, ó ní 7,777. Àmọ́ kútùbà rẹ̀ òun tẹ́ ẹ bá ṣe tán, ẹ wà tẹ́wọ́ ntẹ́ ẹ bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ mọ̀ wá dà níyẹn sí, ẹ mọ̀ wí, ẹ mọ̀ ṣe ládùúà. Tẹ́ bá wá ṣe tán, ẹ mọ̀ wá ní wà máa tawfiki illa billah, wà máa tawfiki illa billah, wà máa tawfiki illa billah. Ẹ mọ̀ wá sọ bẹ́ẹ̀ pé wọ́n Ọlọ́run fi mí ṣe kòńgẹ́rẹ́, kí n ṣe kòńgẹ́rẹ́, kò sẹ́yìn wọ́n Ọlọ́run fi mí ṣe kòńgẹ́rẹ́. Ẹ bá pọ́lọ́run ṣe yóò fi ń ṣe kòńgẹ́rẹ́. Ẹnìkan wá sọ fún mi pé ha, ṣé àwọn lè máa ṣe lójoojúmọ́? Ó dáa púpọ̀ jù. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì níbẹ̀ ni lójúmọ́ òun máa tọrọ istigfar, òun máa tọrọ àforíjì ní 100 times lójúmọ́. Ìwọ náà máa gbìyànjú ẹ̀, máa ṣe tó o bá ti ń ṣe. Kódà bó ṣe 777 ló bá lè máa ṣe, kó máa ṣe kíní yẹn, kó máa ṣe, kó máa ti bọnú ara wọn. So inshallah, lágbára Ọlọ́run, bùkátà náà bí ya. Ẹ̀rẹ̀ máa ṣe báyẹn lójoojúmọ́. Tó bá yẹ pé àárọ̀ ni ó máa rọrùn fún wa, ẹ̀já máa ṣe láàárọ̀. Tó bá yẹ pé alẹ́ ni ó máa rọrùn fún wa, ẹ̀já máa ṣe láàárọ̀. So àfọláàdán bí àfibẹ̀yìn bóyá ó ṣe rí nìyẹn. Ẹ dákun, ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀ lálẹ́ yìí. Ọlọ́run ṣàlékún dáadáa fún wa. Allahu Akbar. Kamal Afọlábí, ẹ káàbọ̀ sáàrin wa o. Àtinúkẹ́ TV, thank you so much. Àdùnní Ṣìtù, ìyá mi dáadáa, ẹ ṣé gan-an. Allahu Akbar. Suliati Adelakun Hamza, Ọlọ́run ṣàlékún dáadáa fún wa láti Dublin, ẹ ṣé gan-an. Adéjọkẹ́ Adékọ́lá, ẹ ní parẹ́. Aláàjì wa Kudusi Badiru dín, àánú Ọlọ́run yóò mọ̀ báyìí. Bàbá mi dáadáa Sàmọ́dù Awóbàjò, ẹ ní parẹ́. Inshallah, bí ó ti rí nìyẹn. Ọlábísí Bello, Ọlọ́run ní jẹ́ sàárẹ̀ o, Ọlọ́run nígbàdùn ní lọ́wọ́ yín àti gbogbo àtàwà lórí platform. Alibarikola alukora alulazim. Alájà wa Bẹ̀bí Yusuf, Ọlọ́run ṣàlékún dáadáa fún wa lọ́la lágbára Ọlọ́run. Ee, a fẹ́ fún yín lẹ́bùn láti London lọ́la, ajá pàdé lọ́la. Ee, alájà wa Bẹ̀bí Yusuf, wọ́n ti bá wa kọ́ torí ẹni tí ó yóò bá láǹfààní láti gẹ̀ẹ́tì ẹ̀ dáadáa. Ẹ ṣe gan-an. Ọmọ Àdìgún orí tó kẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́, àṣírí yín ò ní tú o. Bàbá wa Apelos Larry ńkọ́? Ẹ bá mi kí wọn dáadáa. Ẹni mo láṣìírí wọn ò ní tú, bí ó bá yàtọ̀ fún wọn yóò tún máa dáa jù báyìí lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ wá mẹ́yẹn, ọ̀rọ̀ wa ó máa dùn, kò ní kan o. Ẹ ṣe gan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ dá sí prógráàmù yìí tá a fi wá sí Radio House ní gbogbo ìgbà, tẹ́ ẹ bá ń retí Ọlọ́run, Ọlọ́run ò ní disappoint yín.
Alibarikola anabi lọ́dọ̀ Ọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Alẹ́kùn àláfíà ara kó mọ bá alájà wa Aziza Adams, àánú Ọlọ́run kó mọ bá orí tó kẹ́, àánú Ọlọ́run kó mọ bá Kẹ́hìndé Lawal, alájọ wa Muhammad, alájọ wa Abdulrasaq Muhammad Sani, alẹ́kùn àánú Ọlọ́run kó mọ bá wọn, mọ̀jẹ̀ wọn sáré èyà mẹ̀súnà àti gbogbo wa. Ọlọ́run ṣàlékún dáadáa fún wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ ṣé gan.